Láti pé Ọlọ́run ọba, òun náà ni ọba tí ń bẹ ká tó máa bẹ. Òun náà sì ní bẹ lónìí lókè bá tí àwọn bẹ abẹ àwọn tó sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ láti ọlá àti ìgbẹ́ ẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará rẹ̀. Èyí tí a fi sọ̀rọ̀ ní òdòdó náà nípa àwọn ọ̀rẹ́ nílẹ̀. Ní púpọ̀ méjì tó síwájú, a ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé nípa kò tọ́ kò yẹ kí mùsùlùmí kó kọ ìyàwó rẹ̀ tàbí kí ìyàwó tó tọrọ ọkọ rẹ̀ ó kọ́ lẹ̀. Gbogbo ilé ìlú ṣẹlẹ̀. Èyí tó wà ń bá sọ̀rọ̀ lónìí ní kéde àwọn àdúgbò kan tí ń fa gbọ́nmi sí odò tó nínú ilé tí ń fa àkọrẹ nílẹ̀ lẹ́pọ̀. Àwọn aṣọ díẹ̀ nínú rẹ̀. Nínú rẹ̀ láti bẹ̀rẹ̀ pé ní kí àwọn òbí kí wọ́n kàn ń pa ọmọ ọkọ fẹ́ni tí ò fẹ́, ẹni tí ò ní fẹ́ pàápàá kò tọ́ nínú ṣẹ̀ríà. Ẹlẹ́ẹ̀kejì, káti pa àwọn irọ́ kankan lẹ́lẹ̀, káti ṣàbòsí nítorí bọ́lọ̀ ní. Ilé tí ìtẹ̀jẹ̀ kọ́ ní ọ̀rọ̀ ní ọkọ̀ tó wọ̀, ọ̀rẹ́ ẹ̀ ní kọ́ ní ọ̀rọ̀ ní nígbà tó wọ́n fẹ́ tán tí ò bá rí bẹ́ẹ̀ mọ́, ìjà ó bá ṣẹlẹ̀, ó bá lè fi láàkùnrin rẹ̀. Nínú rẹ̀ náà ni lọ́kùnrin bá fẹ́ fẹ́ ìyàwó kejì, kí ti lé wọ́n rí pé kò lè sojú, kò lè sojú rẹ̀, ó sì rẹ̀. Eléyìí náà ó tún lè fa àwọn ẹ̀mí lẹ̀. Òbí sì ń bẹ ìyàwó jẹ gbà, ọkọ òsè dọ́gba dọ́gba láàárín wọn, kò sí déédéé. Ọlọ́run ká sí déédéé nù. Ẹni tí ò bá lè fẹ́ ju Ọyọ̀ kan lọ tó bá lè kó ní ṣe dọ́gba dọ́gba, kó má fẹ́ kejì. Àwọn ọkùnrin míì kó ti fẹ́ náà wò sí dọ́gba dọ́gba, yóò wá fẹ́ méjì, yóò wá fẹ́ mẹ́ta, gbogbo yóò wá dàrú. Nínú rẹ̀ náà ni àwọn ọ̀rẹ́ alábòsí, àsìtáwò sùn yóò máa mọ̀ bí àwọn ẹ̀yà ọgbà mẹ́lẹ́ yìí èmi ò lè gbà. Ara rẹ̀ rí ìyàwó tó kọ́kọ́ pé ní tó bá kọ́ mi lẹ́wọ̀n àlè ní ọ́ lọ́kọ́ bá kọ́ lẹ̀. Àwọn burúkú tó gbà. Ọkọ mi náà kọ́ ìyàwó rẹ̀ ní àwọn burúkú tó gbà lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀. Nínú tí kú farakọrẹ nílẹ̀, ìní pé ní àìlò ìlànà súnà lásìkò bàtà máa ń bẹ̀rẹ̀ ẹni. Olùbí wọn ti bá tí ó fẹ́ sùn kò tó ti pé yóò fẹ́. Níbo làwọn bá ta nígbà ayẹyẹ ọdún, nígbà ayẹyẹ táàsì ẹ̀rí pé ọ̀pọ̀lọpọ̀ ayẹyẹ wọn ní ìsìn kì í ṣe mùsùlùmí ẹ̀ ń ṣe. Tàwọn tí wọ́n kì í ṣe mùsùlùmí kó tó jáde pàpà kó máa jó bí kòkòrò, kọ́kọ́ náà máa jó níwájú wáyé kẹ́ máa fún ẹsẹ̀ sẹ́nu ara yín. Iṣẹ́ àwọn Yorùbá àti Nàìjíríà, àlùbáríkà tó wà ní ìjọ àkókò mẹ́ wọ́n sàlùbáríkà. Nínú tí wọ́n fa àkọrẹ nílẹ̀, ìní fọ́ọ̀mù tá ń lò ní ọkọ̀ lọ́dún kò lọ pé wọ́n ti kọ́kọ́ kọ́ sínú rẹ̀ fọ́ọ̀mù obìnrin ní ìyàwó náà ti kọ́ lómi tó jáde rẹ̀ nígbà tó kọ́ bá yí tó bá di pé kọ́ lẹ̀. Ẹ̀yin mùsùlùmí, ẹja fi pẹ̀lẹ́, ẹja ṣọ́ ìdílé wa, ẹja ṣọ́ àwọn aya wa, ẹjẹ ká nífẹ̀ẹ́ àwọn aya wa. Ẹ̀sìn là ń ṣe ládàá rẹ̀ ló kà àbẹ̀ ọlọ́run wa tó bá rẹ̀ ga kó mọ́sà ìkó ilé ẹni kọ̀ọ̀kan wọn fún wa. Àmín.